Àjèjì ni yín, ẹ̀ ń sọ, wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gbadé before Ṣọ̀ún. Tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wá. Ṣé èèyàn lè wà ń bàdàn kó pe kó lóun lọ sí Jẹ̀rù ṣáàrí mọ́tò? Èèyàn lè máa lọ sí ilé orílẹ̀ gbọ́n kó sọ pé òun lọ sórílẹ̀ gbọ́n bàdàn? Ògbómọ̀ṣọ́ lẹ máa pè é. Ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. Nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni. Nǹkan tó bá lórí méjì, àǹjọ̀nú náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. As long tèmi bá jẹ́ Ṣọ̀ún, wọ́n máa máa lulẹ̀ ni.
Mo dé pẹ́rẹ́ bí ewé èyeyè. Ẹ̀fún kan kì í mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà. Ọ̀rọ̀ mi dorí ò dorí, mo fẹ́ sáré dé ààfin Ṣọ̀ún. Ọba Ghandi, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́ nítorí ilẹ̀ ń yọ̀. Orí ipò a máa gùnyàn, ẹ má jẹ́ kí ó rí oyè tẹ́ ẹ wà ó tì yín tìkùtì. Ẹ pàtàn Olúgbọ́n, ẹ pàtàn Àrẹ̀sà. Anírẹsà á dú, anírẹsà á pa. Ìtàn Olúgbọ́n kò gbẹnu yín, bẹ́ẹ̀ ni èé sọ̀rọ̀ òní. Bàbá kífá títí tí wọ́n ní ẹ délé Olúgbọ́n, wọ́n ní ẹ délé Àrẹ̀sà, wọ́n ní ẹ délé Ọwárọ̀gún Àga. Ló fi jẹ́ pé bọ́mọdé kékeré ìsẹ̀yìn bá sọrú ọ̀rọ̀ yìí, wọ́n ní ẹ̀yin àgbẹ̀ fìtàn balẹ̀, irú ìtàn wo lẹ fẹ́ pa? Bàbá wa ní àwọn ìjọba wọn ń tòtòkùtò tí wọn ò pè àwọn tí wọ́n tọ́ sípò wípé bó ní ká ṣe yan pò, ẹ má jẹ́ kípò yóò gùn yín gùnkúgùn. Bẹ́ẹ̀ bá fún gángan nífukúfún, àwọn ọmọ Yorùbá ó fọ̀fọ̀kúfọ̀. Bí Ṣèyí Mákindé bá wá fi yín jọba tó yàn yín sípò kan, ọ̀rọ̀ yìí tá a bá ní ká mọ́ tú wò yóò kàn jẹ́jẹ́ ni mo jókòó mi. Bá a bá yọ Aláàfin Ọ̀yọ́ kúò, ọba méjì yòókù tí wọ́n ní kí wọ́n máa fi jẹ ṣíàmánù pé kán mọ rotate ẹ̀, ṣebí bá ní wọ́n. Ìtàn Ìbàdàn kò ń ṣètàn tó jìnnà. Ìtàn Ògbómọ̀ṣọ́ ó yí ọmọdé sí, ó yàgbà sí. Wọ́n sì ní ẹni bá fẹ́ jogún kógún, ìtànkítàn ní ọ̀pá. Àìmọye ìlú tó jẹ́lùú ìṣẹ̀ǹbáyé tó ṣe pé bẹ́ẹ̀ bá ń bọ̀ látẹ̀kọ́ ẹ̀ lè rọ́kọ̀ ọbẹ̀. Bílùú yín bá wá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀nà gbabẹ̀ lọ sílùú míì, ìyẹn ò sọ fún yín wípé ẹ̀yin lẹ ju gbogbo ìlú yòókù lọ. Ṣé gbogbo àwọn bàbá wa Ṣọ̀ún àná, àbáláàfin Ọ̀yọ́ àná tí wọ́n ní kí Olúgbọ́n máa ṣe gbákejì chairman, ṣé gbogbo wọn wọn mọ̀ tán ní? Ẹ sì rí ọ̀gẹ̀dẹ̀ lówó kòkóyè kó tó digi burúkú. Ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yín wúyè lánàá ṣe bóun rèé.
Kings now. The last time myself and Ooni of Ife, when we came, I think about a week ago, we met. Apparently, I got to know that he is from my domain. He is my subject. Have you, those who are real Yorubas, you know that kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà,
Kò ní bàjẹ́ láyé Oníkòyí, amen.
And have you watched Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ by Lérè Pàmò? Bàbá wo Ṣọ̀ún said Bàbá wo Olúgbọ́n gbọ́. So you are my subject. And his lineage, his family royal home, they are in the next line to be the next Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. If, I think, do you want, because I will be part of the people who choose. I'm the vice chairman of your state Obas Council.
So I think, do you want me to? We thank God. I thank God for your life. You call when I heard Pastor Gandhi, Ọláòyè gbé Gandhi kẹ̀. Irú ní Gandhi torí ọ̀nà ó ṣe máa lo orúkọ wa tá a mọ̀ dáadáa pé ẹ́, but God will bless your life. God has blessed you already. Honestly.
Láǹfààní láti wò. Ọba Ghandi, ẹ má dàrú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ nínú ọba tó kanlà tó kọlà sí ọkàn gbogbo ọmọ Yorùbá lọ́bọ Orílẹ̀ Ìgbọ́n wà. Bẹ́ẹ̀ bá fún gángan ní fùkúfùn, yóò fọ̀fọ̀kúfọ̀. Olúgbọ́n Orílẹ̀ Ìgbọ́n kì í ṣọba kékeré, bẹ́ẹ̀ ni èé ṣọba tá à ń láǹfààní tá à ń yẹpẹrẹ níta gbangba. Ìkìlọ̀ lèyí àtàtọ̀rọ̀ ni, kì í sì ṣe èébú. Nítorí láti àṣà àjẹta tẹ́ ẹ ti sọ̀rọ̀ yìí, mo ti wò pé bóyá ẹ̀rẹ́ ni pè yín ṣàkíyèsí ká sọ fún yín wípé Orílẹ̀ Ẹgbọ́n kì í ṣèlú kékeré. Bẹ́ẹ̀ bá jọ wà lágbègbè, àwọn nǹkan tó fún yín láǹfààní láti tètè gbòòrò òun ni ayé Western Region, àwọn Akíntọ́lá ni wọ́n mú ọ̀làjú wọ̀lú Ògbómọ̀ṣọ́. Wọ́n fọ oríṣiríṣi nǹkan mèremère wọnú ìlú. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bílùú Ògbómọ̀ṣọ́ bá wá gbòòrò, kò sọ pé gbogbo aráàlú yòókù ẹrú Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Bí ajá bá ń ṣọdẹ, tólógìní náà ń ṣọdẹ, ẹran jẹran lọ. Ọba jọba lọ, ìjòyè sì lè jùjòyè láàfin. Ọba Ghandi, lọ́jọ́ kìíní àná, àwànú ẹni tó ń láǹfààní tá à ń gbìjà yín wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ̀ ṣe bẹ́ẹ̀. Àṣé Yorùbá tó ní onílé ní lọ́wọ́, àlejò ń dì ẹ́rù. Wọ́n mọ ohun tí wọ́n rí. Ẹ yanjú ìjà tí ń bẹ nínú ilé kẹtù tó fa tìta mọ́ra. Bẹ́ẹ̀ bá fa tìta mọ́ra, yóò gbóná jọjọ. Ẹ má jẹ́ kí bàtà jákù kó dìkalẹ̀, tọ́sán bá já, ọrùn ó dọ̀pá. Agbada fẹ́ gbóná tetítetí. Ọ̀rọ̀ jọ̀rọ̀ lọ, idán judán lọ, èèyàn sì jèèyàn. Àkànbí, wọn ò ní sọ jù báyìí lọ. Ọmọ Orílẹ̀ Ẹgbọ́n, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ má bínú torí garawo èébínú epo, orí ò ní bínú ewé, atare ò ní bínú ògùn, èrò ní bínú abéròdéfẹ̀. Ẹ gbọ́ tọmọ sọ pé ẹ gbọ́ falára, ẹ pé mo ríre, ẹ ké fọlúgbọ́ o pé mo ríre o, ire tó sọnù ó wọlé wá o. Ẹ ké falára, ẹ pé mo ríre, ẹ ké fọlúgbọ́ o wípé mo ríre o, ire tó sọnù ó wọlé wá o. Bí ò bá bá ríre, wọn ló dọ́dọ̀ Olúgbọ́n, ó dọ́dọ̀ Àrẹ̀sà, ó dọ́lé ọwọ́ àrọ̀gbọ́n àga, ó dọ́dọ̀ Oníkòyí ẹ̀ṣọ́. Àkànbí, ó dàbọ̀.